خلقكم من تراب.
Àwọn òbí méjèèjì
ثم من نطفة
tó bí Àfíìsì Ọwọ́ àti Mide
ثم من علقة ثم
Àníkẹ́, mo ti gbórúkọ méjì pàdé nílé ni. Àníkẹ́ Fúnmi Martins, ìyá tó bí Mide, ìyá tó bí Àfíìsì fún rẹ̀, Táíwò Abíọ́dún Àbẹ̀kẹ́. Àwọn ọmọ yẹn á ṣẹ̀yìn rẹ̀ jù báyìí lọ fún yín. Ọmọ rẹ̀ ní ọ̀gbàgbé òbí ẹ̀ pé ẹlòmíín gbà tó di nǹkan tán kò rántí pé nìkan ló ṣe wàhálà tó ń dà. Oríṣi tẹ́ ń ṣe lọ́wọ́ yìí, àwọn òbí yín tó bí yín ló ní o. Ẹ̀yin kan, àwọn ọmọ yín ló máa júwe ta ní. Ẹ̀ ń júwe àwọn òbí yín fáyé. Àwọn òbí náà, Olúwa ṣàlékún ìkẹ́ fún wọn, ṣàlékún ìkẹ́ fún wọn, ìkẹ́ tuntun, ayọ̀ tuntun, ẹ̀rín gbàsí gbàsí gbàsí. Ẹlẹ́dàá